Ìròyìn àti àṣírí tó tú sí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lọ́wọ́ ni pé igbákejì ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí tó tún jẹ́ olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú PDP nínú ètò ìdìbò oṣù kejì ọdún yìí, ìyẹn Alhaji Atiku Abubakar, ó mà tún ti múra láti du ipò ààrẹ lẹ́lẹ́keje lọ́dún 2027. Ẹ rántí pé láti ọdún 1993 ní Alhaji Atiku Abubakar ló ti ń gbèrò láti di ààrẹ orílẹ̀‐èdè yìí, ṣùgbọ́n tó ń lulẹ̀, tó sì ti lulẹ̀ lẹ́ẹ̀mẹ́fọ́ ọ̀tọ̀ọ̀tọ̀ tó ti jàjàǹgbara láti di ipò ààrẹ orílẹ̀‐èdè yìí mú. Ṣá o, lẹ́yìn tí Àtíkù Abubakar tó ti bá ìjákulẹ̀ ńlá parẹ́ lọ́dún yìí, tí ọjọ́ orí ẹ̀ sì ti ń súnmọ́ 80 ọdún, ọ̀pọ̀ èèyàn ló wò pé ọkùnrin náà ò ní gbé igbá ìdìbò mọ́ àti pé yóò fẹ̀yìntì. Kódà tí àwọn èèyàn wò pé Àtíkù yóò padà sí ìlú Dubai lórílẹ̀‐èdè United Arab Emirates tó máa ń gbé. Ṣùgbọ́n ìròyìn tó jáde tó tẹ tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lọ́wọ́ lọ́dọ̀ àwọn tó súnmọ́ Àtíkù púpọ̀ ni pé wọ́n ní àwọn olùdámọ̀ràn ẹ̀ lórí ọ̀rọ̀ òṣèlú tí ń gbà nímọ̀ràn o wípé kó sì jáde lọ́dún 2027, àti pé ó ṣeé ṣe kó jẹ́ pọ́dún náà ni yóò di ààrẹ. Àgbẹ̀pẹ̀ tí wọ́n sọ fún Waziri ìlú Adamawa gẹ́gẹ́ bí òye tí Àtíkù jẹ́ ni wípé Peter Obi, ìyẹn olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party tó díje lọ́dún yìí pẹ̀lú Àtíkù, èló kó bá Àtíkù tí kò jẹ́ kó wọlé, nítorí pé ìbò kan ṣoṣo tó yẹ kóun àti Peter Obi tán jọ wà nù PDP ní tẹ́lẹ̀ ẹni Peter Obi kó lọ Labour Party. Wọ́n ní látàyè ọjọ́ táyé ti ń dáyé, PDP ló máa ń wọlé ní ilẹ̀ Ìjọ, ìyún Niger Delta, South South àti ilẹ̀ Igbo, South East. Ṣùgbọ́n tán ní Obi tó jáde èló jẹ́ kókó ìbò Àtíkù àti PDP lọ fún Labour Party. Wọ́n ní wọ́n wá gbà Àtíkù nímọ̀ràn pé ó bá lè bá Peter Obi sọ̀rọ̀ àti olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú NNPP, ìyún Alhaji Rabiu Musa Kwankwaso, tó bá wọn sọ̀rọ̀ láti juwọ́ sílẹ̀ fún tí wọn kò díje du ipò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú míì tó sì ṣàtìlẹ́yìn fún un PDP. Wọ́n ní dídùn lọ́sàn-án oṣù tí yóò lu Tinubu nílùkulù. Gbogbo èyí la gbọ́ pé Àtíkù náà ti ronú sí lórí o, tí wọ́n sì ló ń wò pé bóyá kóun sì tó jáde sí lọ́dún 2027. Bẹ́ẹ̀ la gbọ́ pé ó ti múra láti máa bá Peter Obi ṣèpàdé lórí bí wọn yóò ṣe jọ fọwọ́sowọ́pọ̀ láti gba ìjọba kúrò lọ́wọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti APC lọ́dún 2027. Bákan náà, àgbọ́pọ̀ Àtíkù ó ti lọ rí Kwankwaso náà tó sì ti jọ ń sọ̀rọ̀ lórí gbogbo wọn yóò ṣe fìmọ̀ pọ̀ láti gba ìjọba lọ́wọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ẹgbẹ́ òṣèlú APC lọ́dún 2027.